Ṣìbáṣìbọ̀ kẹ̀dá máa sọkọ́ mi sínú omi. Má jẹ́ níyàn dẹ̀yọ̀ mi mẹ́rùpẹ́, gbà mí Ọlọ́run. Má jẹ́ níyàn dẹ̀yọ̀ mi mẹ́rùpẹ́, gbà mí Ọlọ́run. Ilé ayé ó kún fún làásìgbò, olùrànlọ́wọ́ ò sí, àfẹlẹ́dà ẹni. Orí mi yẹ, má pẹ́ tèmi níyà, lànà fún mi o, kọ́tà má yọ mí o. Òye ọ̀rọ̀ mi kò lè yé ní kankan. Òye ọ̀rọ̀ mi ó yọ lọ́hùn. Òye ọ̀rọ̀ mi, kí ni ká ti gbọ́ o? Sábàbí ni. Òye ọ̀rọ̀ mi, sábàbí ni. Òye ọ̀rọ̀ mi. Òye ọ̀rọ̀ mi kò lè yé ní kankan. Òye ọ̀rọ̀ mi ó yọ lọ́rùn. Òye ọ̀rọ̀ mi.
Lọ prepare àwọn content yẹn.
Okay, sir.
Yeah.
Hey, doctor, ah, hey, dúró tì mí. Ẹ jọ̀ọ́, báwo ni? Èmi ni bàbá ẹ.
Ah, okay, ẹ káàbọ̀ sà.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé ara ẹ balẹ̀?
Ẹ ara wọn balẹ̀, a dúpẹ́ fọ́lọ́run. Wọ́n kàn máa need the rest díẹ̀ ni. Ṣùgbọ́n.
Ah, ṣùgbọ́n kí tún ni, kí ni ṣùgbọ́n ọbẹ̀?
Ẹ wo ni kókó daddy. Torí tọlọ́run ni mo rò mọ́ wọn lára ńgbà tí wọ́n rush wọn débi bá. Nígbà tẹ́yìn dẹ̀ ti yọjú gẹ́gẹ́ bí daddy wọn sìn, kẹ́ ẹ tọwọ́ bá kò kẹ́ kówó jáde lóko. So that a máa lè fún wọn ní proper treatment.
Owó?
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Ó dà.
Daddy, mo ti gbé mi wá.
Gbogbo gàrí tó kù lérè.
Bẹ́ẹ̀ni, Daddy, gbogbo ẹ̀ ni.
Ọ̀dọ̀ ìyá ṣùkú ló ti rà.
Bẹ́ẹ̀ni.
Ó hàn. Eléyìí ò ń ṣe gàrí ládé pọ̀. Ah, àṣẹ o. Onílé kóró, onílé kóró, jàre má bọkàn jẹ́ o, ọ̀la rẹ̀ á dára. Bòní tilẹ̀ kóró, bòní tilẹ̀ kóró, ọ̀rẹ́ mi má bọkàn jẹ́ o, torí ọ̀la rẹ̀ á dára.
Báyìí kọ́ ni yóò máa rí lọ. Báyìí kọ́ ni yóò máa rí lọ. Gbogbo ìṣòro tí a kò dá wà mọ́, gbogbo ìṣòro èyí tá kò dá mọ́ wa o. Lórúkọ Jésù mò ń fọwọ́ sọ̀yà pé báyìí kọ́ ni yóò máa rí lọ. Mo gàrí ẹ, bẹ́kún bá pẹ́ dalẹ́ ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Mo gàrí ẹ. Káì, má dán wò, oúnjẹ ẹ̀gbin ni.
Daddy, oúnjẹ ẹ̀gbin.
Bẹ́ẹ̀ ni, oúnjẹ ẹ̀gbin pátá wọn ni. Lóòótọ́ la ní ọ̀rẹ́ tá a sì ní ọ̀tá. Ṣé àwa lè torí pé ebi ń pa ni ká sì torí pé ọ̀rẹ́ wa ò gbọ́bẹ̀ kaná ká wá jẹ oúnjẹ ọ̀tá ẹni bí? Ó léwu. Oúnjẹ ẹ̀gbin ni.
Daddy, pẹ̀lú bẹ́ẹ̀ ti ṣe ṣàlàyé yìí náà, kò tí ì yé mi o. Ẹ̀yin lẹ́ni bí náà ò bá tán láṣọ, ẹ jẹ́ kí n tán lè kanna, ẹ ṣàlàyé fún mi.
Ó ṣe òkú làákàyè. Sórí bàbá mi a máa sọ̀rọ̀ kan nígbà tá a wà léwe. Wọ́n ní kò ní àwọn lára títí tí káwọn ọmọ wá igbó akákiri. Bẹ́ẹ̀ ni ò sì rọ òun lọ́rùn gbẹ̀dẹ̀ kó ń ra àkálẹ̀ kó wọ́n má gbé. Tó já sí pé àní kàkà kí gbajúmọ̀ ó jọ̀pọ̀lọ́, ẹni tí ó pa kọ̀ǹkọ̀ fún ló yẹ ó jáde. Irú oúnjẹ yìí, oúnjẹ ẹ̀gbin ni sẹ́.
Daddy, pẹ̀lú gbogbo ìtẹ́ ṣe ṣàlàyé yìí náà, kò tí ì yé mi. Ẹ ṣàlàyé fún mi dáadáa.
Ó dà, dúró tì mí.
Sá.
Sórí oúnjẹ ẹ̀gbin dàbí
Daddy, mọ́tò yìí títí yín ni.
ọkọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, Daddy.
Èmi ló rà fún.
Bẹ́ẹ̀ ni, Daddy.
Ah. Ah.
Má jẹ́ yóò pa kádàrá mi dà, káyé má ṣe mí ní ṣìbáṣìbọ̀, kẹ̀dá má sọkọ́ mi sínú omi. Má jẹ́ níyàn dẹ̀yàn mi mẹ́rù pé gbà mí Ọlọ́run. Má jẹ́ níyàn dẹ̀yàn mi mẹ́rù pé gbà mí Ọlọ́run. Ilé ayé ó kún fún làásìgbò, olùrànlọ́wọ́ ò sí, àfẹlẹ́dà ẹni. Orí mi yẹ, má pẹ́ tèmi níyà, lànà fún mi o, kọ́tà má yọ mí o.
Ó ṣe ọmọ mi.
Òye ọ̀rọ̀ mi
Wàá rí bá ti ṣe,
Àmín, Daddy.
kò lè yé ní kankan.
wàá rọ́nà gbégbà.
Àmín, Daddy.
Ojú ò ní tì ẹ́, ebi ò ní pa ẹ́.
Àmín, Daddy. Àmín, Daddy.
Wàá rọ́mọ tọ́jú ẹ o.
Àmín.
Báwọn kò ṣe wá pẹ́ tó láyé, ò ní fọwọ́ ara ẹ gbọ́mọ sin.
Àmín, Daddy.
Tó o bá lù ú, á dún.
Àmín.
Bó o bá fà á, á tóra wọn.
Àmín, Daddy.
Ẹni tí wọ́n ń sá fún ò ní sá fún.
Àmín.
Ẹni tí wọ́n ń dúró dè ò ní dúró dè.
Àmín.
Ah, mo mà dúpẹ́ lọ́wọ́ ẹ. Ọmọ á máa tọ́jú ẹ.
Àmín, Daddy.
Ọmọ á máa tọ́jú ẹ.
Àmín.
Ọmọ á máa tọ́jú ẹ.
Àmín.
Ah, mo ṣẹ̀ṣẹ̀ gbà wípé oúnjẹ ọmọ ni mò ń jẹ. Sóríru bàbá àbí ìyá àbí òbí kò bí tó bá jẹrú oúnjẹ báyìí, oúnjẹ ẹ̀gbin ni. Ọmọ yín ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ẹ rójú olè ẹ̀ mú ni. Ó gbọ́ mi, Oúnjẹ ẹ̀gbin pátápátá lélẹ́yìí tá à ń wí. Kò sì sí bí èèyàn ó ṣe tajà erùpẹ̀ tí ò ní gbowó òkúta.
Daddy, ọ̀rọ̀ yín ṣẹ̀ wá yé mi sìn ni o. Làákàyè yín ò dẹ̀ ní parẹ́.
Àmín. Ní báyìí, ṣé oúnjẹ tí ò ń ṣe ṣó ti ṣe tán?
Ó yẹ kó ti wà, ó yẹ kó ti jiná, daddy.
Ó dáa, wá lọ gbóúnjẹ wá kí n ṣẹ̀ṣẹ̀ wá jẹun ọmọ.
Daddy, mò ń bọ̀, màá tó gbóúnjẹ yẹn wá.
Ilé ayé ó kún fún lásìkò, olùrànlọ́wọ́ ò sí àfẹ́lẹ́dá ẹni. Orí mi yé máa pèsè mi níyà o. Lọ́nà fún mi o, kójú má tì mí o. Ilé ayé ó kún fún làásìgbò, olùrànlọ́wọ́ ò sí àfẹlẹ́dá ẹni. Orí mi yé.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, báwo lára daddy mi?
Ó better.
Alright, ẹ ṣé, ẹ jẹ́ kí n lọ yọjú sí wọn.
Okay.
Ṣé àwọn aráalé ẹ̀ ti kówó dé?
Èmi ò mọ, èmi ṣàkọrin wọn tó ń gbọ̀kan jáǹbí sómi mọ̀.
Wọn ò lè rówó. Sórí mọ́ ṣe wà yáyé wọ́n ti ta, wọ́n ti lá pátápátá. Sórí mọ́ ṣe Ọlọ́run mọ̀ ibi tán ti tójú bọ̀, tójú bọ̀ bí, tójú bọ̀ bí, tójú bọ̀ bí. Bí ìgbẹ̀yìn wọn ṣe máa ń rí nìyẹn o. Sórí bí tí máa ń jókòó sí nínú yàrá mi kékeré àti rédíò mi yẹn. Ìrírí ayé mo máa ń gbọ́. Sórí ọ̀rọ̀ àwọn pípọ̀ yìí kò jọ mí lójú o. Ọlọ́run mọ̀ ibi tán ti ayé wọn ti ta. Wọ́n ṣe wà yẹn, wọn ò ní pẹ́ kú.
Lẹ́yìn tó wáyé olófòfó láyé yẹn, gbogbo nǹkan tó mọ̀ ní kó máa ṣe ṣọṣọṣọṣọṣọ. Anything tó bá ti sọ, gbogbo ẹ̀ ló máa ṣojú ẹ̀. Ṣé wọ́n ti rí inú ìwé tán pé bàbá yẹn máa kú?
Ṣé ò tí yọjú sí láàárọ̀ ẹni tó bẹ́ẹ̀ pé o ti rí láàárọ̀, wá rí pé kò ní pẹ́ kú.
Ó ti dójú ẹni tó fẹ́ kú mọ̀.
Kó má ṣáà kú síbi, ṣùgbọ́n pé kò sẹ́yìn tó kú sí hospital wa yìí rí.
Ó ga lára ẹ̀ o, ó ga gan. Àánú ẹ̀ ṣe mí.
Ní sùúrù, mo máa padà wá bẹ́ẹ̀ sá. Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́?
Ẹ jọ̀ọ́, mo ní ìdánwò.
Ok, ẹ ní sùúrù, mo bọ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Yeah. Ah, dúró. Kí ló ń ṣe ń bí?
Ẹ káàsán sir.
Káàsán, my dear.
Ẹ̀yin ni mo wá rí o.
Ó dáa, jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé, my dear.
Daddy, daddy, má jẹ́ ká wọlé, ẹ jẹ́ kí n bá yín sọ ń bì báyìí. Daddy mi ṣì wà nílé ìwòsàn. Oògùn tó dẹ̀ kọ fún wọn 18,000 ni. Kò sẹ́ni tí mo tún lè lọ bá ni mo ṣe wá bá yín. Òjò kì í pàkan rẹ̀ sà. Mo mọ̀ pé tó bẹ́ẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ.
Dúró, dìde. Dìde. Pẹ̀lẹ́, my dear. Ṣùgbọ́n jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ṣé ọ̀rọ̀ tó sọ ipe mo tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ, mo ló fẹ́ jẹ́ kí n ṣàlàyé yìí fún ẹ. Mi ò tó nǹkan kan, dúró. Sórí ilé tí mò ń gbé yìí àti mọ́tò tí mò ń gbé kiri yẹn, packaging lásán ni. Kò sí anything débi pé lálẹ́ àná àjẹun sùn nínú ilé yìí. Owó yóò dẹ̀ lè wà lọ́wọ́ mi kí má kó fún ẹ kó fi tọ́jú ọ̀rẹ́ mi. Ìwọ náà dẹ̀ mọ̀ mí látànà kó tó dé ni ìjọ rice, foodstuff, semovita bí ṣe ń gbé wá nìyẹn. But at this point in time, kò tiẹ̀ sí nǹkan kan ni. Àbúrò mi ò yẹn sìn.
Ó yé mi sá. Tẹ́ bá lè bá mi rí bíi 10,000, màá wá 8,000 tó kù sí.
Dúró.
Sá.
Má jẹ́ kí n bẹ ìjà.
Ah, kí ló dé sá? Kí ni mo ṣe?
Ó ní mi ò lówó lọ́wọ́. Ṣó fẹ́ kí n lọ jalè fún ẹni? Dúró. Ok, dúró. Mo ní expectation kan ní next month end. Lágbára Ọlọ́run, tí owó yẹn bá ti tẹ̀ mí lọ́wọ́, anywhere tó lè wà, máa wọ ẹ̀kọ́, máa kó wá fún ẹ.
2 months, sir.
Next month.
Next month.
Yeah.
All right, sir. Ẹ ṣé sir.
Okay, my dear.
Ó dàbọ̀.
Ó dàbọ̀, dear.
Ilé ayé ó kún fún lásìkò, olùrànlọ́wọ́ ò sí àfẹ́lẹ́dá ẹni.
Dúró tì mí, má bínú sí mi. Ah, ó dùn mí gan. Tó bá yẹ pé bí ìjẹta sí ìjẹrin ló wà ní, in fact, times three owó tó béèrè yìí ni máa fún ẹ.
Àmọ́ mo ti fi àwọn owó yìí di àwọn nǹkan kan mọ́lẹ̀ tó jẹ́ pé kò ṣeé gbà padà. Ah, àdúrà mi ni wípé Ọlọ́run á mú bàbá lára dá. Tó bá wá ń jọ́ mi fún help mi, mo ṣetán láti ràn ẹ́. Àmọ́ ṣe orí ètò bá wà yìí, ẹja ni kì í ṣàbùrù.
Ìṣòro ìdààmú ìpọ́njú bá lọ́pọ̀ lápọ̀jù, bébí ń pani, ojú ń pọ́n ni. Bí a bá relé ọ̀rẹ́ tí ọ̀rọ̀ oúnjẹ pèsè fún ni o, ọ̀nà dà kẹ́dà máa jọ oúnjẹ ọ̀tá. Yé ọ̀nà dà kẹ́dà máa jọ oúnjẹ ọ̀tá. Bíṣòro ìdààmú ìpọ́njú bá lọ́pọ̀ lápọ̀jù, bébí ń pani, ojú ń pọ́n ni. Bí a bá relé ọ̀rẹ́ tí ọ̀rọ̀ oúnjẹ pèsè fún ni o, ọ̀nà dà kẹ́dà máa jọ oúnjẹ ọ̀tá.
Ibi báyìí yóò jọ léyìn.
Ẹ fine, ilé báyìí ò ń ṣe ilé mi, hòtẹ́ẹ̀lì mo gbé wa. Mo pa àwọn ọ̀rọ̀ mi wà tó jẹ́ pé kò ń ṣe ọ̀rọ̀ inú ilé tó jẹ́ pé hòtẹ́ẹ̀lì àti máa ń sọ.
Hotel.
Ìyá.
Ṣé torí mo wá bá yín fọ̀rọ̀ daddy mi lẹ ṣe gbé mi wá sótẹ́ẹ̀l?
Gbàgbé yẹn, normally wàá bá mi fọ̀rọ̀ daddy ẹ̀. O mọ̀ pé ọ̀rọ̀ ilé ayé is tit for tat. Iṣẹ́ ló ṣe dá ṣe, owó ò ṣe dáná. Anything you want, màá ṣe fún ẹ. O ò ní problem rárá. Ṣé o understand? Ọmọ oko tó fẹ́ jẹ búrẹ́dì ni must sell yam to village. Ṣé o understand? Tó bá gbà kí màá tẹ́jọ́ wà, kájọ ní àṣepọ̀. You understand? Nǹkan tó bá fẹ́ mi wà fún ẹ. Mo mọ̀ yán, owó wà. Anything you need, I will give it to you.
Kò yẹ kán pè yín ní Láṣìlẹ̀. I'm telling you, kò yẹ kán pè yín ní Láṣìlẹ̀. Àgbàyà burúkú ayé àti ọ̀run nìyí. Ẹ̀yin àti bàbá mi ẹ mọ̀ bẹ́ ṣe close ni.
Máa ro gbogbo nǹkan bẹ́ẹ̀.
Ẹgbẹ́nu lọ.
What?
Ẹgbẹ́nu òṣì sọ̀wọ́n ẹ̀yin àgbà òṣì àgbàyà yìí. Ẹ rí irú èmi yẹn fẹ́ gbé mi sórí bẹ́ẹ̀dì bá mi sùn. Ẹ̀rù òdẹ ní báyìí, ẹ̀rí ọkàn ò ní jẹ́ yín.
Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀.
Ẹgbẹ́nu òṣì sọ̀hún. Ṣé Láṣìlẹ̀ lorúkọ yín àbí kí ló ń pè yín?
Ìyá.
Aláìlójútì nìyí. Tẹ́ bá tún tún sọ, tẹ́ bá tún tẹ̀sán yẹn sọ, ẹ̀yin àgbàyà àgbàrá nù yìí. Ìmàdó yín bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlùjẹ́, tẹ́rù yín bá jọmọ, ènìyàn ò ní kù kan.
I'm sorry, kò tiẹ̀ já rárá. Bá a ṣe ń jù sí ló ń ṣe kí ni. Eléyìí kan tí kò ní.
Dókítà, àwọn nọ́ọ̀sì yẹn lẹni kì í rí yín.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ wo àǹtí dúró. Tí ẹ bá lọ get owó tá a sọ fún yín pé kẹ́ get yẹn, kò sí nǹkan kan tá a máa ṣe fún daddy yẹn, a lè treat wọn. Ṣe ti gbọ́? Tẹ bá ní ẹ wá ń sìn, ẹ tún padà kí n lọ fi yín lọ́kàn balẹ̀. Ṣe ló máa dàbí pé ẹ̀fẹ́ mi bàbá yín ta káìtì ni. Bẹ́ẹ̀ ni, kẹ́ try láti lọ get owó yẹn wá. Ṣebí 18,000 ni. Ogun tá a dẹ̀ ní kẹ́ lọ rà wá náà, èló ló ń tà? Kẹ́ try possible best yín kẹ́ get ẹ jọ̀ọ́. Because láìsí ogun yẹn, kò sí nǹkan kan tá a lè ṣe fún wọn.
Dókítà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mo fọlọ́run bẹ̀ yín. Gbogbo ibi tí mo lè sáré sí pátápátá ni mo ti sáré sí. ₦800 péré ni mo rí. Nínú 800 yẹn ni mo ti ń gbọ́kadà wá síbí tí mo ti ń lọ tí mo ti ń bọ̀. Dókítà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé rí bàbá tó wà nulẹ̀ yẹn? Kò gbọ́dọ̀ kú o. Lẹ́yìn Ọlọ́run, bàbá yẹn ló tún kù o.
₦800 nínú 18,000 kò possible. Kí la fẹ́ fi rà? Ẹ wo, èmi ò mọ nǹkan tá a lè ṣe sí o. The best thing ni pé kẹ́ lọ get owó yẹn. Èmi náà ti try now. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé èmi kọ́ ni mo lọ hospital. Àìmọye nǹkan pẹ́pẹ́pẹ́ bẹ́ẹ̀ náà tèmi náà ti ṣe tó jẹ́ pé mi ò calculate ẹ̀ mọ́ owó tí mo ní kẹ́ lọ mú wá. So ẹ try possible best yín kẹ́ jọ̀ọ́.
Dókítà, mo mọ̀ pé Ọlọ́run ló bẹ lẹ́san. Gbogbo nǹkan tẹ́ ń ṣe fún daddy mi pátápátá ni mo ń rí. Ẹ ṣáà tán mọ́ wa. But dókítà, gbogbo gbìyànjú pátápátá tẹ́ bá lè ṣe kí bàbá yẹn má fi kú, òun ní kẹ́ bá mi ṣe dókítà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mi ì mọ ibi tí mo tún fẹ́ sáré sí mọ́.
Àǹtí Dúró, you have a limited time. Ẹ wò, 3 hours péré ni mo fún yín. Tí mi ò bá ti rí yín, màá ní kó get cab fún daddy yín kó lọ drop wọn sílẹ̀. Ó tọ́ ni now. Because tá bá ní ká gbé wọn síbí báyìí nsìn, kò sí nǹkan kan tá a máa ṣe, ó kàn máa dúró ká fi dé. Tówó bá ti wà lọ́wọ́ yín, ẹ lè wá gbé wọn wá nígbà yẹn. Ìyẹn tẹ́lẹ̀ mi ò bá ti gbà o. Mi ò gbàdúrà kẹ́lẹ́ mi gbà ń sìn o. But tówó yẹn bá ti gbé, tẹ́ bá gbé wọn wá, fine, I ma take good care of him.
Ah, dókítà, irọ́, ẹlẹ́mìí ò tiẹ̀ gbọ́dọ̀ gbà, ẹlẹ́mìí ò lè gbà.
Àmín.
Máa padà sí táǹsì, gbogbo ibikíbi tí n bá ti lè rówó, èyí tí n bá rí màmá kó bọ̀.
All right.
Àmọ́ dókítà, ẹ má jáwọ́ lára bàbá yẹn o, mo fọlọ́run bẹ̀ yín.
All right.
Ẹ jẹ́ n tètè máa lọ.
All right.
Ẹ ṣé mà.
Okay.
Ó dàbọ̀.
Ah, ọmọ tí bàbá bá ṣọmọdé wọn àdùn nínú Ọlọ́run kì í bá ṣọmọdé. Ọlọ́run, ah, fine girl, bó ṣe ṣe ló ń dùn mọ́ mi. Ìwọ nìkan ló lè lá àgbálùmọ́ yẹn, ó yálà. Kí ló dé òní dẹ? Kí ló ń ṣe?
Ẹ dá mi lóhùn kí n máa lọ.
Ah, ọ̀gá. Gba 50K nìyẹn. Dúró, kí ló ń ṣe? Ah, oh, need them, man. Ṣó ti yẹ? Anytime you want to see me, give me a call.
Ẹ gbà.
Kí ló dé? Mo fún ẹ ní. Mo fún ẹ ní.
Ẹ gbà lọ́wọ́ mi. Owó tí mo nídìí mo ti yọ torí daddy mi ni mo yẹ ṣe lè yẹ gbà.
Mo mọ bí kí ara ẹ ṣe ti gbọ́ bẹ́ẹ̀. Ah.
Ìṣòro, ìdààmú, ìpọ́njú bá lọ́pọ̀ lápọ̀jù, bébí ń pani, ojú ń pọ́n ni. Bí a bá relé ọ̀rẹ́ tí ọ̀rọ̀ oúnjẹ pèsè fún ni o. Ọ̀nà dà kẹ́dà máa jọ oúnjẹ ọ̀tá. Yé ọ̀nà dà kẹ́dà máa jọ oúnjẹ ọ̀tá. Ìṣòro, ìdààmú, ìpọ́njú bá lọ́pọ̀ lápọ̀jù.
Báwo lára yín? Oògùn tí dókítà ní ká lọ rà wá, mo ti rówó ẹ̀ o, mo dẹ̀ ti kó fún dókítà.
Ah, dúró tì mí,
Sá,
lọ gbowó ẹ padà.
kí ló dé, daddy?
Mi ò fẹ́ mọ́, má rògùn mọ́.
Why?
Dúró tì mí.
Sá,
Aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹn ti rìn hòhò wọjà. Àyìndé Afúnjà má pọ̀ mọ́, òun ló dúró sọ́kàn yìí. Tinú Adé ni mò ń wò yìí. Kíkẹ́ Àṣàpé àti Bádé ọkọ ẹ̀, àwọn ni mò ń wò yìí.
Mi ò rí èèyàn kankan bẹ́ẹ̀, daddy, kí ló dé? Ẹ dẹ́rù bà mí. Ṣé kí lọ pé dókítà wá ni?
Kò lè yé ẹ, èmi lèmi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Dúró tì mí, lọ gbowó ẹ padà kó o lè rówó ṣe nǹkan míì.
Daddy, ẹ jọ̀ọ́ náà, mo ṣe wàhálà kí tó rówó yìí.
Àní mi ò fowó mọ́, má fowó ẹ ṣòfò.
Daddy, àbí torí pé ó jẹ́ oúnjẹ ẹ̀gbin ni?
Ah, ṣóúnjẹ ẹ̀gbin ni? Ah, bọ́. Ó dà. Wo, dúró tì mí, bí mo lo oògùn báyìí, máa kú. Bí mi ò lò, màá rọrùn.
Àmọ́ èyí tó ṣe pàtàkì jù tí mo fẹ́ sọ fún ẹ, mo fẹ́ kó o mọ̀ bí ìgbésí ayé ẹ ṣe rí, torí tó bá pẹ́ ó lè mú wàhálà dání.
Kí ni daddy?
Ìtàn ìgbésí ayé ẹ.
Ilé ayé ó kún fún lásìkò, olùrànlọ́wọ́ ò sí afẹ́lẹ́ dá ẹni. Orí mi yé máa pèsè mi níyà o. Lànà fún mi o, kójú má tì mí o.
You can see I'm cleaning the pool.
All right. Come to think of it, I need pool, but I don't swim in it because I don't know how to swim.
Ah, Bariwa. But o ṣáà ń fa àwọn floaters yìí, òun ló fi ń swim bíbá.
No, Mommy, I need to stop using floaters now. I need a professional, someone that can teach me, someone that can dive inside, someone that can swim very well.
Mo ti gbọ́, àwa professional.
Mommy, thank so you that been be take me serious.
Me take it serious.
Yes.
Are you serious about it?
Mommy, please, I'm serious about this thing, ma.
Èmi ò fẹ́ kó wá forí gbálẹ̀ nínú bíbá yìí fún mi o.
No, Mommy, that's not possible. With a professional, it's not possible.
Màá wá àwọn èèyàn tí máa sọ fún. Bóyá wọ́n lè mọ àwọn tó lè introduce wa sẹ́ni tó mọ̀ nípa ẹ̀ tàbí tó máa ní kó wá rí wa. Or màá gbé notice board síta. Àá kọ síbẹ̀ pé I need swimming teacher.
That would be better.
So àárẹ̀ ni tó máa mọ̀ nípa ẹ̀ tó máa wọlé.
Thank you, Mommy. I love you.
I love you too, auntie. Gba, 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 gba. Yeah, start cleaning. See, all these ones I've cleaned before. It was because we were talking. Oh, yeah, use your hands, my friend. Mm-hmm. Up. Up. Uh-huh.
Mom, this thing is heavy, you know.
Just do it. I've been doing it heavy like that. You know. Bí bó ṣe heavy tèmi náà ṣe nìyẹn.
But you have power more than me now.
Ó yá, máa ṣe lọ. Ní power.
Ah, mo ń bọ̀.
Ẹ káàsán sir.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, àwọn madam ni mo béèrè.
Madam, láti bo?
Mo ń kọjá ní street ń bíbá ìlànà ni mo rí tí wọ́n gbé board síta pé wọ́n ní the swimming teacher. Ẹni tó ń kọ́ wọn bọ́n ṣe ń wẹ̀.
Ah, ẹ bá ti ní olùkọ́ àwọn òmùwẹ̀ kò tètè yé mi. Ẹ wọlé kán wà lé.
All right, sir. Ẹ ṣé sir.
Okay, ẹ kò sí problem. Màá ní káwọn ọmọ yẹn kó wá. A kì í dúpẹ́ ara ẹni. All right then. Ṣàlàáfíà ni?
Ẹ káàsán.
Wọ́n ló fẹ́ rí mi.
Yes, ma.
Pẹ̀lẹ́, dìde jókòó.
Thank you, ma. Yes, ma.
Pẹ̀lẹ́ má jẹ́.
Yes, ma.
Actually, èmi ni mo gbé notice board yẹn síta. But not really pé bóyá àwọn mo fẹ́ really get.
Mommy, I promise you the debt you remember.
Torí àwọn àǹtí níta ṣe gbé síta náà ni òun ló lóun fẹ́ kọ́ swimming, mo ṣe gbé notice yẹn síta. Well, there is no problem since ó yẹ pé nǹkan tó kúkú fẹ́ náà ni. Ibo wá lẹ́yìn gbé?
Downtown ni ma.
I see. Àwọn parents ẹ̀ ń kọ́?
Wọ́n ti ṣaláìsí ma.
Oh my God. Pẹ̀lẹ́.
Yes.
Sorry about that. Sorry. Ẹ̀yin wá dá lágbára Ọlọ́run. Ọlọ́run á bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Pẹ̀lẹ́ díà.
Yes, ma.
So ẹ̀ ń bo wá làdírẹ́sì ọ̀dọ̀ tiẹ̀?
Number 21 Ajenifuja Street ni ma.
I see. I see. Kò sí problem gbà yẹn. So o lè máa lọ. Bóyá wà fún mi ní nọ́mbà ẹ̀.
Mommy, why now?
Ah, kí ló tún fẹ́?
Ó ṣe yẹ ká lè test wọn so that we can know if she's an expert or not.
Oh, abẹ́ẹ̀dẹ̀ wá rí, òótọ́ ló dẹ̀ wá sọ. Ó yẹ ká lè test yín, ká lè mọ̀ bóyá expert ní lóòótọ́, kó má lọ di pé ṣe lè máa já lodò lè máa rí kíní. But anyway, ẹ má nìṣó, màá bá yín bẹ̀ ń sìn. Ẹ má tí ì bọ́ sínú omi rẹ, jẹ́ kó bẹ̀rẹ̀ látọjú mi o.
Yes, ma.
All right, so you're welcome.
Yes, ma. Yes, ma.
You're welcome.
Thank you, ma.
Mú wọn lọ sí poolside.
Mommy, who is that?
Yes?
Oh, you mean that lady?
Eh.
A teacher. Báriwá ló sọ pé òun fẹ́ kọ́ swimming, so mo wá gbé notice board síta. Mo ṣe wá nìyẹn pé òun lè máa coach ẹ̀.
Oh, swimming teacher.
Yes, swimming teacher.
Okay.
Ẹ jọ jẹ́ n tètè ṣe nǹkan tí mo fẹ́ lọ join wọn. Kọ́ má lọ kọ́ mo sódò fún mi.
She's beautiful.
Barry, why you are not doing it? You're not doing it.
Pedal your hand. I'm holding your leg at the back. Your two legs. Like you're riding a bike. Do it more faster. Faster, so you can go faster. Yeah. Do it. Do it. Yeah. Go. Go. Faster.
They are doing fine. Ṣé bó fẹ́ kọ́wọ́ ẹ̀ ni? Ó yá dẹja. Wà búrú ẹ̀.
Mo ti gbọ́, ó ń wẹ̀ náà ni.
Máa fọwọ́ ẹ̀ ṣe báyẹn. Ṣé bó fẹ́ dẹja ni?
Yeah. Pedal your leg.
Dẹja. Wọ́n ti dẹja.
Tó bá mọ̀ nǹkan sìn, àní gbádùn.
Àbúrò àwọn ará ilé ẹ̀. Ṣé wọn kúrò ló yẹ kó kọ́mọdé?
Èmi, ta ló ráyè tiẹ̀? Èmi mà ráyè tiẹ̀.
Àgbàyà. Ọmọ mi ti ń dẹja. Ó yá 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 máa ṣe kíní lọ.
Yeah. Dip your hair. You get it. You want to try it again? Try it.
Hello, olùkọ́ òmùwẹ̀.
Ẹ̀gbọ́n sẹ́yìn náà ti ń jáde ni.
In actual sense mi ò jáde, right? Mo kàn ní kí n wá lift ẹ débi tó ń lọ ni.
Ah, irọ́ o, ibi tí mò ń lọ jìnnà.
Ẹni tá a bá fẹ́ nílé ẹ̀ máa ń jìnnà. Mo lè gbé ẹ dé anywhere.
Àwọn ibi tí máa yà pọ̀ gan. Anyway.
Okay, but mo mọ̀ dájú wípé ibi tèmi ń lọ ó likely kó papọ̀ mọ́ ibi tí wọ́n ń lọ, so wọlé kí n gbé ẹ, come on.
Irọ́ o, ṣùgbọ́n mo dúpẹ́ o, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ èèyàn ní owó bí tá wa.
Ah.
Yeah.
Okay. Ìwọ náà, thank you for your time, eh?
Any nice day.
Take care.
Òye ọ̀rọ̀ mi kò lè yé ní kankan. Òye ọ̀rọ̀ mi ó yọ lọ́hùn. Òye ọ̀rọ̀ mi kí ni ká ti gbọ́ o? Sábàbí ni.
Hello, Commissioner. Mo ń gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń wí. Ṣé bí 2 weeks ago lèmi àti ń ṣì ríra. Ikọ́ tẹ̀dẹ̀ ní kéèké ń send, mo ti send ẹ̀ sí account yín. Ha ha. Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ má joyè ọlọ́pàá ṣáá. Tó jẹ́ wípé bó bá wá wọn lọ, wàhálà. Bó bá wọ ẹ wá, wàhálà. Ilẹ̀kùn tí yóò tiẹ̀ kí ń dún gbà àfi múwá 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 ìṣáá ni. Kí ló dé, kí ló le tó yẹn? Ok, mo ti gbọ́, kò sí problem. Ó dà o. Pẹ̀lẹ́, how is work? All right. John, please come. Yeah, when Bimpe comes, just tell her to go to the store and get those things. All right. Thank you. I will soon be back.
Brother Richard.
Yeah.
Mo notice nǹkan kan láti wá láti jókòó síbí báyìí.
Kí ni ẹ?
Oúnjẹ tán gbé síwájú yín, ẹ jẹ. Tójú èmi àti yín bá tún ṣe mẹ́rin, ẹ gbójú sílẹ̀. Kí ló dé? Daddy mi dẹ̀ máa ń sọ fún mi pé ìkà èèyàn ló máa ń ṣe bẹ́ẹ̀. Pé ẹni tó bá ṣohun ìtùfù, that means nǹkan ò fura ló máa ń kíyèsí ńkùlé.
No, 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 don't get it wrong. Dúró tì mí. Sórí kò rí bẹ́ẹ̀. Nígbà míì, ìtìjú ó lè múyàn má lè wojú èèyàn. Àbí bóyá ìbẹ̀rù pé mi ò ní mọ nǹkan tí màá bá lẹ́nu ẹ̀ tí n bá sọ bí mo ṣe ń feel fún ẹ. Those are the two things tèmi rò pé ó lè fà. Kò ń sọ̀rọ̀ ìkà àbí ìfura tí wọ́n sọ yẹn. No, no, not at all. Okay?
Kí ló wá dé ńgbà yẹn? Tá a bá bára wa sọ̀rọ̀, a lè mọ nǹkan tó wà lọ́kàn ara wa náà. Yorùbá dẹ̀ sọ pé ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀bẹ bù. Ẹ sọ nǹkan tó wà nù yín náà.
Dúró tì mí, ọ̀rọ̀ yẹn tóbi gan-an.
Kò sí bó ṣe fẹ́ tóbi tó tẹ́ ẹ̀ ní lè sọ nǹkan tó wà nù yín náà. Ẹnu la máa fi sọ.
Dúró.
Yes.
Sincerely speaking, I'm in love.
In love?
Yeah.
Wow. Nǹkan ayọ̀ nìyẹn. Kí ló wá dé tẹ̀lé sọ yẹn fún mi? Ó yẹ sọ fún mi. Who is the lucky person?
Dúró tì mí ní ẹni náà.
Èmi?
Yes, you. Kí n má parọ́ fún ẹ, sórí látìgbà tí mo ti gbọ́njú, tí mo ti mọ obìnrin, mo ti pàdé obìnrin oríṣiríṣi. I mean, obìnrin tí mi ò tiẹ̀ lè kà. Púpọ̀ nínú wọn kẹ̀kẹ́rẹ́, about 95% ọmọ àwọn fẹ́fẹ́ mi, èmi ò kí ń fẹ́fẹ́ wọn. Àwọn ọmọ olówó, àwọn ọmọ èèyàn pàtàkì láwùjọ. Ṣùgbọ́n mi ò kí ń fẹ́fẹ́ wọn. Bí wọ́n ṣe fẹ́fẹ́ mi yìí, ó túmọ̀ sí wípé mi ò kí ń ṣẹran kórìíra fóbìnrin, àbí? But ìjọ́ tí mo rí ẹ, dúró tì mí, tí mi ò fi ojú mi kàn ẹ́, òtútù fẹ́ mú mi, mo gbọ̀n, mo dẹ̀ fura wípé ìwọ ni ẹni tọ́kàn mi fẹ́, ìwọ ni ẹni tọ́kàn mi yàn. Jọ, ó máa wù mí tèmi àti ẹ bá lè wà papọ̀ gan.
Ẹ̀fọ́ ni o.
Mi ò fọ́ ní. Nǹkan tí mò ń sọ ni pé I love you so much and I mean it. Trust me.
Àlá tí ò lè ṣe ní nǹkan tẹ́ ń sọ yìí. Ẹ má fúrúgbìn sórí aṣálẹ̀ torí kò lè so èso rere. Ọkùnrin kan ṣoṣo ni mo fún láyè láti fúrúgbìn síbẹ̀. Kàkà kó bá mi kalẹ̀, ó fi mí sílẹ̀ nígbà èwe. Ẹ má jẹ́ àsọ̀rọ̀ jù torí àròkàn ló ń mú ẹkún àsundà wá. So ẹ má tiẹ̀ jẹ́ ká sọ ń pa ẹ̀ rárá, ẹ jẹ́ á máa jẹun wa lọ.
Dúró tì mí, please.
Ṣé kí n dìde ká máa lọ?
Okay. No problem. Má jẹun ẹ lọ. No problem. Let's go on eating.
Òdòró nikú o. Yeah, ikú máa ń dòrò. Kíkú má parí dùnnú mi o. Torí àádùn mi o. Kíkú má pẹ́ni tí mo fẹ́. Ọlọ́run ṣàánú mi o. Òdòró nikú o. Yeah, ikú máa ń dòrò. Kíkú má parí dùnnú mi o. Torí àádùn mi Má pẹ́ni tí mo fẹ́. Ọlọ́run ṣàánú mi o. Òdòrò nikú o, kíkú má parí dùnú mi o. Ọlọ́run ṣàánú mi o.
Àkànbí.
Yes, ma.
Ṣé orí ìtòsọ yẹn kò lè possible?
Mummy, ó lè possible. Ó lè possible. Èyí tẹ̀yin sọ yẹn gan ni ò lè possible. Ah, ẹ mọ nǹkan tí mò ń sọ yìí ni. Look, mummy, ẹni tó bá máa mẹ́wúrẹ́ so mọ́lẹ̀, ó ní láti fún ní pákí o. Ẹni tí ò tí ì bá wa gbé, ẹ́ ó ń bá wa dáná, ó ń bá wọn fọṣọ, ó ń ṣe nǹkan mẹ́ta lẹ́ẹ̀kan ṣoṣo. I mean, kí ló tún wá kù? Ṣé wọn kí business admin lèmi read ní school? Okay, now mo fẹ́ bá yín manage ẹ̀ ni. Good. Nǹkan mẹ́ta ló máa máa ṣe, ẹ̀dẹ̀ máa sanwó nǹkan péré. I mean, think about it. You have to manage your resources, man.
Àkànbí, o ṣé ọkọ mi, I really understand you. Ó tẹ̀ tó wá wo nǹkan tẹ̀mí tún wá rò. Ṣe irú àbúrò ẹ̀ tó máa ń wà nílé nígbà holiday yẹn, á tún máa ṣe kejì ẹ̀, wọ́n á jọ máa ṣe kejì ara wọn. It's a beautiful one.
Èmi ò tiẹ̀ tún ròyìn yìí sí. Ó tún di advantage kẹ́.
Ìwọ ló mọ̀, business administrator.
No, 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 no.
I'll talk to her. Àdúrà abẹ náà ni pé k'Ọlọ́run jẹ́ kó gbọ́.
Ó máa gbà, kí ló tó gbà? Èmi gan máa bá sọ.
Èwo ni tí àti bá sọ?
Ah, kí ló tí mo lè bá sọ?
Ah, kí ló dé? Jẹ́ kí n bá sọ fúnra mi. Àbí?
Ah, mummy, kí lẹ̀ ń try láti insinuate? Mi ò like ẹ o. Àtẹ̀bá tí wàá ń pè mí láṣẹ, ó tẹ̀ ń pè mí láṣẹ, ṣáṣẹ́ mi ò ní kíláàsì ni. Ah, no, mi ò like ẹ.
Àti gbọ́, ẹ jẹ́ kí n bá sọ.
Ah, no, kò sí nǹkan tó wà ní pé mo assist mummy mi, I mean.
Richard, Richard. Dúró.
Ma?
Kí ló dé?
Kò sí nǹkan kan mà, mo ń jẹun.
Ó jẹun ẹ̀.
Very good. Very good. Ó jẹun. Hmm? Má tún wá. Mi mọ̀ pé iná observe kó jẹun kankan látàárọ̀. Ó kàn fi fork romance rice yẹn.
Tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kó mọ́lù. Kí ló dé, kí ló fà, kí ló ṣe é?
Mi ì fẹ́ joyè ẹni tó lọ sọ́jà tó lọ ń rùn ọjà ni mà. Kí má dẹ̀ joyè ẹni tó jẹ dùndú tó gbàgbé ọkọ sílé. Mo kàn ń ro new style tí máa kọ́ Báríwá lọ́la ni mà.
Ṣé ibi ìwà jọjà? Ẹ pẹ̀lẹ́, ó wà lára ẹ̀yin méjèèjì. Kànràn kó jẹun olóòní jẹun. Ṣé ìwọ mọ̀ pé kunú òun ló máa fi gbé títa?
That's my teacher.
That's my teacher.
Eat your food, my friend. Tẹ bá ti ṣe tán kẹ́ relax ẹ lọ wẹ̀. Ó dẹ̀ ń sọ mo dẹ̀ ń wò pé ṣé bí wàá jọjà? Èmi náà bá ti lọ jọjà wọn àwọn òwe tẹ́ẹ̀mù tún mi fẹ́ máa ń pa bí yóò ń sọjà náà.
Yes, ma.
Kí ló dé fọmọ ọlọ́mọdé? O tún fẹ́ jẹun ẹ̀ ni.
Kí ló rán mi pé mo kàn fẹ́ báyà àbúrò mi?
Ó ṣe joyè àgbàyà báyìí.
Dúró tì mí.
Yes.
Ọ̀rọ̀ Ọlọ́run máa lágbára gan.
Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀?
Òṣùpá yìí ni mò ń wò ó. Àbó rí bó ṣe tàn mọ́lẹ̀ káàkiri gbogbo ara ayé. Ẹ́ kó dẹ̀ jọyọ̀ kan ṣoṣo yìí lọ.
Ṣé wo mọ̀ pé lówe lówe ni ọ̀rọ̀ Elédùmarè ni? Ó fi òòrùn pa òwe ní ìgbà ọ̀sán, ó wá fi òṣùpá pa òwe ní ìgbà òru. Àtòwúrọ̀ àti gbogbo ìgbà tó kù pátápátá, òwe lọ́lọ́run fi ń pa fún wa.
Irú òwe wo nìyẹn o?
Ó sọ bó ṣe tóbi tó nínú ọlá ńlá ẹ̀. Ìgbà ò lọ bí òréré, báyé ṣe ń yí nígbà náà ń bá yí. Olówó èní ó lè di tálíkà lọ́la. Ẹni tó ti ń gbé inú ilé ó lè padà di ẹni tó máa gbé lẹ́wọ̀n lọ́la. Ṣùwárí abarapá èní ó lè dá láìsàn lọ́la. Ó wá sọ fún wa pé
Bó ti wọ̀n ká pẹ́ láyé tó, àá pẹ́ jù bẹ́ẹ̀ lọ lọ́run.
Dúró tì mí. Sórí ọgbọ́n orí ẹ̀ ó ju ọjọ́ orí ẹ̀ lọ. Yes. Ó lẹ́wà, ó dẹ̀ ní gbéraga. Ó túmọ̀ sí wípé Ọlọ́run dá ẹ pé. Dúró tì mí. Sórí, mo fẹ́ kó ro nǹkan tí mo ti ń bá ẹ sọ látijọ́ yìí. I love you so much. Tó bá rò wípé mo kàn fẹ́ jẹ́pà kí n dẹ̀ dípò ẹnu. No. Mo fẹ́ dúró síbẹ̀ for life ni. Yeah. So gbà mí láyè. Tí mọ́mí gan bá sọ wípé kí n má fẹ́, kí n má ṣe kinní kan, mi ò mind láti abandon wọn síbí pẹ̀lú gbogbo nǹkan tán ní tí mo mọ̀ pé ó máa jẹ́ tèmi. I will leave everything and go away with you. Má abscond pẹ̀lú ẹ. The most important thing to me is you and your love. Give it to me. Eh? Dúró tì mí.
Kò ń ṣe pé mi náà nífẹ̀ẹ́ o.
You are now talking. See, we can make things work.
Ìfẹ́ tí mo ní sí ẹ kò ń ṣe ìfẹ́ lọ́kọláya rárá. Ìfẹ́ ẹ̀gbọ́n àtàbúrò ni mo ní sí ẹ. Kò nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí àbúrò ẹ̀, kémi náà dẹ̀ nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi. Èmi ni mo mọ́ra mi o. Èmi dẹ̀ ni mo mọ ibi tí mo fi ọkàn mi sí. Ṣùgbọ́n tó bá ń sọ eléyìí látẹ̀ní títí dọ̀la, ẹ̀yìn igbá ló yín àgbàdo sí.
Come, ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí. Try láti understand me. I mean,
Richard, àsìkò àti lọ sùn mi ti tó. Mo rántí pé o ní appointment láàárọ̀ ọ̀la. Kó tó jí, màá bẹ́ẹ̀ gbóúnjẹ sórí tébù. Ó dàárọ̀.
Dúró tì mí. Ó refuse láti dúró tì mí, man.
Ah, báre wá.
Ma,
Ah, mo ti ń wá ẹ látàárọ̀.
I'm here.
Ẹ jọ̀ọ́ o, mo fẹ́ rán àǹtí ẹ níṣẹ́. So mo wá wò pé kí n gba permission lọ́wọ́ yín kó tó lè lọ.
Where's she going?
Ó fẹ́ bá mi dé restaurant. Mo ní láti ra àwọn ọjà tuntun sí síbẹ̀, àwọn oúnjẹ tá a máa ń sè nǹkan nǹkan. Ó fẹ́ lọ bá mi rà. Mo wá ní kí n kọ́kọ́ gbà yìí lọ́wọ́ yín náà.
She can go kò jẹ́ pé ẹ máa dí swimming tiwa lọ́wọ́ láàárọ̀ yẹn o.
Ẹ má bínú, kò ní pẹ́ di. Dúró, jọ, ìwọ àti driver lẹ́jọ́ máa lọ. Driver yẹn ti mọ ibi tí mo ti ń kó rice àtẹ̀wà. So tó bá ti kó, wọ́n á kó lọ sí restaurant. Ẹni tó máa supply iṣu, ìyẹn ti kó iṣu lọ síbẹ̀. Tẹ́ bá ti wá débẹ̀ ẹ pè mí kí n mọ̀ pé everything ti set.
All right, ma.
Ẹ ṣé àdúpẹ́ mà. Ẹ má wàá pè mí.
Yes, ma. Mi ò ní pẹ́ ṣùgbọ́n àwọn style ń bọ̀.
You complete?
Yeah.
Are you sure?
Mm-hmm.
Okay.
Ẹ káàárọ̀ níbí o. Ẹ kúṣẹ́.
Ẹ jọ̀ọ́, kí la lè ṣe fún yín sir?
Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ṣé ibi ni Ọlọ́run Òjòyìn Boutique and Supermarket?
Bẹ́ẹ̀ ni sir. Ẹ jọ̀ọ́, kí la lè ṣe fún yín sir?
Fantastic.
Àwọn madam yín ńkọ́?
Wọ́n sí ara rẹ̀.
Anyway, a ní warrant láti wá search premises yìí 'cause I gbọ́ from a reliable source ipe ẹ̀ ń deal pẹ̀lú egbògi olóró.
What?
Egbògi olóró. Ọ̀gá, kí là ń dúró ṣe?
Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí.
Ẹ jọ̀ọ́. Ṣé a lè search yín kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí máa search ní shop?
Oh, why not? You're right.
Smart guy.
Yeah.
Ọ̀yá.
Excuse me. Cool.
Move.
Ọ̀gá. Excuse me, ọ̀gá. Ṣé nǹkan tí mo rí?
So, òótọ́ ni, right?
Pé kí ni?
You guys are under arrest.
Ah. Kí ló ṣe ẹ́ tó ń gbọ̀n lóhùn bá mi sọ̀rọ̀ náà? Kí ló rí? Àwọn èèyàn kú. Ah. Ok, mo ń bọ̀, mo ń bọ̀ báyìí báyìí, mo ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀ báyìí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, mọ́mì?
Wọ́n láwọn èèyàn kú ní restaurant. Jésù. Hey! Ah, èyí Felicia náà ló tún ń pè yìí bí ó ti gbọ́ ní boutique. Hello? Yeah, Felicia, báwo ni? Okay, kí ló dé tó ń ẹ̀ tún gbọ̀n? Kí ló dé tó ń ẹ̀ ń gbọ̀n báyìí? Ọlọ́pàá. Kí ló dé? Kó wá.
Kí ló tún ṣẹlẹ̀, mọ́mì? Kí ló tún dé?
Ní boutique mi. Ah. Ok, mo ń bọ̀.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀ again?
Wọ́n ní àwọn NDLEA wà ní boutique. Wọ́n ní wọ́n rí parcel of cocaine nínú boutique. Ní gbogbo tó possible ni.
Cocaine?
Ah. Hey! Wàhálà ti dé. Bá mi fi fóònù ẹ pé kọmíṣánná bá mi ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún wọn.
Ẹ fóònù mi wà nílé.
Ẹ kí la tẹ̀ wọ́n máa ń ṣe sí báyìí.
Ẹ jẹ́ ká pè wọ́n. No, ẹ jẹ́ ká lọ rí wọn ni. Let's go. We move now.
Okay. Hey!
Okay, doctor. Ṣé nǹkan tẹ́ ń sọ fún mi sìn ni wípé poison tí ó pa àwọn people yìí, yeah, inú rice yẹn ló wà. Rice tútù yẹn. I see, èmi náà rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀. Yeah, mo rí pé àwọn nìkan ni wọ́n kú. Okay. Doctor, ẹ jọ̀ọ́, ṣé result post-mortem yìí, ṣé ó sọ irú kind of poison tó ń jẹ àti pé báwo ni mo ṣe lè rí rẹ̀? Ẹ bóyá ẹ kàn lè bá mi rí extract díẹ̀ or kẹ́ fún mi ní bí mo ṣe lè rí rẹ̀. Okay. Alright. Ẹ prepare dè mí, mo máa wá sí ọ̀dọ̀ yín ní ìrọ̀lẹ́. So ẹ lè mú mi lọ sí mọ́ṣúárì láti lọ wo àwọn corpse yẹn. No problem. Ó ń débì kan, it's getting interesting.
Yes, mo mọ̀ ọ̀rẹ́ mi. Honestly, mo mọ̀. But mo ní interest lórí case yẹn ni. Because arábìnrin yẹn àbúrò mi gangan ni. No, mo mọ̀. Mo kàn fẹ́ kẹ́ máa gbé bọ̀ lọ́dọ̀ mi direct, ẹ má gbé yàmbíkíbi. Ṣé mọ̀ pé tẹ́ bá ti gbé dọ́dọ̀ mi, ẹ̀yin náà á lè ṣe gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe nípa ẹ̀. Àwọn ohun tẹ́ bá ní láti béèrè lọ́wọ́ ẹ̀, ẹ béèrè. No. Èmi náà dẹ̀ máa jẹ́ kẹ́ mọ̀ bó bá ṣe ń lọ. Ok, o ṣeun, ó dàbọ̀. Àgbẹ̀, ibo nílé ayé wa ń lọ báyìí Ọlọ́run? Àbẹ̀bí Ọlọ́run ò jọ yín, ó ń ta egbògi olóró.
Àwọn èèyàn tún kú lọ bìbà sínú ilé oúnjẹ yìí.
Bóyá ó fẹ́ lówó ju kádàrá ẹ̀ lọ ni.
Ṣé ìrọ̀lẹ́ ayé tí wọ́n ní ó ń bọ̀ ṣó ti wá dé náà nìyẹn ni? Àbó rí pé ilé ayé ti yí padà, ayé ti di ayé kejì báyìí.
Ọ̀gá, gbogbo mi ò mọ́wọ́ mi ò mẹsẹ̀ náà kọ́ ni o mọ nǹkan kan nídìí ọ̀ràn.
Síbẹ̀síbẹ̀ tí Àbẹ̀bí Ọlọ́run òjò yín yìí, ó máa jọ mí lójú.
Èèyàn lèèyàn máa jẹ́ títí ayé.
Èèyàn lèèyàn máa máa jẹ́.
Kọmíṣánná, ṣé ẹ̀yin náà tún gbà mí gbọ́ ni? Kí ni mo fẹ́ fi kó àwọn ọmọ ọlọ́mọ ṣe? Kí ni mo fẹ́ pa àwọn ọmọ ọlọ́mọ fún? Nígbà tí mo bí tèmi, àwọn èèyàn burúkú tó fún wọn ní poison yẹn, mi ò mọ nǹkan kan pa ẹ̀. Ọlọ́run rínú mi, mi ò mọ nǹkan kan pa ẹ̀.
Madam, ká tẹ́ wá sọ wípé lóòótọ́ ẹ mọ nǹkan kan nípa àtàwọn tó ń kú. Ṣé ẹ tún parọ́ wípé ẹ mọ nǹkan kan nípa ti cocaine náà àbí?
Honestly, mi ò mọ nǹkan kan pa ẹ̀. Mi ò ṣe rí láyé mi. Mi ò mọ ibi tó ti ń tà, mi ò mọ àwọn tó ń tà, mi ò mọ bó ṣe ń ṣe, kò sí nǹkan tí mi lè fi búra fún yín.
Ọ̀gá, ṣàpè mo ti sọ fún yín pé madam yìí ò ní jẹ́wọ́.
Arábìnrin, Adẹ́dà kò jẹ́wọ́ o. Ṣé o mọ̀ wípé nítorí ìhà tí èmi àti ẹ ta kọ síra wa, òun ló fà á tí mo fi ń ṣe gbogbo eléyìí tí mò ń ṣe yìí, ló fi dàbẹ́ ni pé èèyàn fẹ́ máa dọ́gbọ́n tẹ òfin lójúmọ́lẹ̀ tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Àkóbá ni fún èmi gan alára tí mi ò bá ṣọ́ra ṣe. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé àwọn ọmọ tí wọ́n jẹ poison tí wọ́n kú, gbogbo ẹbí wọn pátápátá ni wọ́n ti ń pariwo wípé àwọn fẹ́ lọ sílé ẹjọ́. Ẹlẹ́nkejì, àwọn ènìyàn wa tí wọ́n wà in charge of ọ̀rọ̀ egbògi olóró, wọ́n ti ń yọ wá lẹ́nu wípé irú ìwádìí wo là ń ṣe títí tá a ti ṣetán, ìpè ó dára ká tètè parí ìwádìí wa. Ṣé wàá mọ̀ wípé ibi tí ọ̀rọ̀ yìí lọ́jọ́ pọ̀ dé, àfi kó jẹ́wọ́ ló dáa, a lè máa rójú tú ẹnì kankan. Àbó rò bẹ́ẹ̀?
Ẹ wo, àti kíní àti kejì, mi ò mọ nǹkan kan pa ẹ̀. Ó ṣókùnkùn sẹ́mi náà, kò yé mi, kò yé mi bó ṣe ṣẹlẹ̀.
Ọ̀gá, ṣé ẹ ti ṣetán pẹ̀lú wọn?
Ah, well, mo ti ṣetán. Ẹ máa mú lọ.
Officer.
Sir.
Mú wọn jáde.
Okay, sir.
Commissioner.
Please.
Ilé ayé ó kún fún lásìkò, olùrànlọ́wọ́ ò sí afẹ́lẹ́ dá ẹni. Orí mi yé máa pèsè mi níyà o. Lọ́nà fún mi o, kójú má tì mí o. Ilé ayé.
Àgbẹ̀.
Ọ̀gá.
Kí ni o rò pé arábìnrin yìí mọ̀ nípa gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Ah, sir. Mi rò wípé arábìnrin yẹn mọ nǹkan kan nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Kò mọ nǹkan kan nípa ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir. Ṣùgbọ́n àti túṣu dé ìsàlẹ̀ ìkòkò, ó máa ṣòro díẹ̀. Òun náà ló jẹ́ kó tún wà interesting.
Ó wà interesting. Bẹ́ẹ̀ ni tìyẹ́ rí. Ẹkùn pẹ́rán nìkan dájẹ́. Ẹkùn tí ò jẹ́ ràn kàsì. Èèyàn tí agbé bá mú tí tọ́wọ́ ẹ̀ ò bá, a jẹ́ pé egun lé wọn wà lẹ́yìn ẹ̀ ni. I trust you.
Sir.
All right.
Sir.
You're free.
Oh. No, it's okay, darling. It's okay. It's okay. It's gonna be fine, right? It's gonna be fine.
It's okay.
Kí ló máa ṣẹlẹ̀?
No, she is. Well, honestly, kò yé mi mọ́, mi ò ní parọ́ fún ẹ. I'm telling you, nǹkan tó kọ̀ fún mi lọ́kàn balẹ̀ ni wípé ọ̀dọ̀ commissioner ló wà.
Kí wàá ní lọ́ọ̀yà sọ?
Lọ́ọ̀yà ní ká gbọ́ nǹkan tí commissioner máa sọ náà, gbọ́ case yẹn lágbára gan.
Ẹ jọ̀ọ́, kí la tó wá lè ṣe náà?
Àdúrà ni o, ẹ jẹ́ ká máa gbàdúrà. Mi believe pé kò sí nǹkan tàdúrà ò lè ṣe.
Ọlọ́run má jẹ́ arógun àdúrà mọ́ o. Àkóbá àdàbà kọ́lọ́ má jẹ́ àárẹ̀ o.
Ń bá mi, àmì. Yeah. Sweetie, of course you would come back home, okay? Be rest assured. Ṣùgbọ́n.
All right, baby, don't worry. Mommy will be back, okay?
Yeah.
She will okay?
Bá mi ṣe oúnjẹ jọ torí Ọlọ́run.
All right. She will be okay, okay? All right. Let's go. Come on. Let's go. She'll be okay.
Kí ló há ẹ lóhùn? Ìbéèrè lásán ni mo béèrè lọ́wọ́ ẹ̀. Mo ní kí ni nǹkan tí ọ̀gá yín ṣe fún yín tẹ́ ṣe decide láti kó bá? Mo mì pé tẹ́ ṣe decide láti rán lẹ́wọ̀n. And aside that, ta ni nínú yín ló lọ ra oúnjẹ? I mean the foodstuffs, the raw foods.
Gbogbo wa náà ni, ẹni tó bá kàn ló máa lọ rà.
Gbogbo ilé máa lọ oúnjẹ. So nǹkan tó ń sọ sí ni wípé tí mo bá fẹ́ pè yín wá síbí láti máa bá yín sọ̀rọ̀, gbogbo wọn ní kí n kó wá, àbí? I see. Mo mọ̀ wípé ẹ mọ nǹkan kan nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, but ẹ ní jẹ́wọ́. You will not sing. By the time I finish with you, one after the other, you're gonna sing. You will sing and you will sing. Èmi ni mo promise yín yẹn. Ṣé o tó bá máa lo ọ̀sẹ̀ kan níbí báyìí, àwọn ẹgbẹ́ àárí ẹ̀ wọ́n á ṣe bó ṣe reduction. I promise you that. Fẹ́mi, mo ti ṣetán pẹ̀lú ẹ. Tó bá kù tó bá ṣe pẹ̀lú ẹ, àwọn ṣe.
O mẹ́kún sun dáadáa, right?
Ọlọ́run ní jẹ́ orúkọ ẹkún.
By the time I'm done with you, wàá sun ẹkún tó jẹ́ pé wàá rẹ̀ ẹ́ tì.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò mọ kókó pé àmúdáràn mo dáràn, tèmi bá mi.
Mr. Richard, ǹjẹ́ ẹ mọ̀ bóyá Mrs. Ọlọ́runròjọ́ yín, ìyẹn mọ́mì, bóyá wọ́n bá ẹnì kankan dá business kankan pọ̀ tó lè fa kírú èèyàn bẹ́ẹ̀ kó máa lépa wọn láì dá?
Àtọjọ́ tí mo ti mọ mọ́mì, wọn ò ṣe joint business rí. Though mọ́mì lówó lọ́wọ́, I mean, she's comfortable, but she keeps a very low profile. Won't buy anybody for anything.
I see. Is she into politics?
Politics, mommy? She's not. Election bá dé, wọ́n á kàn jáde, wọ́n á lọ vote, wọ́n á dẹ̀ padà sínú ilé. That's all she does.
Okay. Wọ́n ní ní àárọ̀ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ọ̀tọ̀ ni ẹni tí ó lọ bá wọn ra foodstuff tí àwọn èèyàn jẹ.
Oh yes, dúró tì mí ní òun náà ló jókòó tì yẹn.
Ẹ káàsán.
Ẹ kú iṣẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́. Ibo lẹ̀yin gbé?
Inú ilé ni sà.
Oh, that's nice. One big family. Ẹ̀yin lẹ lọ bá wọn ra oúnjẹ ńjọ́ yẹn?
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ọ̀dọ̀ àwọn customers tí wọ́n ti máa ń ra foodstuff náà lẹ ti rà?
Bẹ́ẹ̀ni sà.
Alright. Ẹ jọ̀ọ́, ṣé mo lè stroll around inú ilé?
Oh, why not?
Ṣọ́ tún máa lọ search inú ilé ni?
Yeah. Wọ́n lè choose láti search like 50 times. Kí gbogbo ẹ lè dání, right?
Ilé ayé ó kún fún lásìkò, olùrànlọ́wọ́ ò sí afẹ́lẹ́ dá ẹni. Orí mi yé máa pèsè mi níyà o. Lọ́nà fún mi o, kójú má ti Jẹ́ yóò pa kádàrá mi dà, káyé má ṣe mí ní ṣìbáṣìbọ̀, kẹ̀dá má sọkọ́ mi sínú omi. Má jẹ́ níyàn dẹ̀yọ̀ mi mẹ́rù pé gbà mí Ọlọ́run. Má jẹ́ níyàn dẹ̀yọ̀ mi mẹ́rù pé gbà mí Ọlọ́run.
Mi ò mọ̀ rí. Ah, Ọlọ́run ọba. Kódà mi ò mẹyẹ tó ṣù. Ẹ ṣàánú mi. Ọmọ mi kékeré ló lóun fẹ́ kọ́ swimming. Ó lóun kò máa swim. So because of that, ni mo ṣe gbé notice síta wípé bóyá a lè rí coach tó lè máa bá mi coach ẹ̀ ní swimming. Mo rò pé notice yẹn lòún rí ló fi wálé. Ìgbà tó dẹ̀ wọlé, mo dẹ̀ sọ nǹkan tí mo fẹ́ fún un. Ó dẹ̀ ló wà máa coach ọmọ mi. Dẹ̀ fún lówó. Nígbà tó dẹ̀ yá, nìyí ọmọ mi àgbà Richard, ìyẹn bá dẹ̀ mú àmọ̀ràn kan wá pé, mọ́mì, ṣé a ṣe kúkú gbà pé kó máa bá wa gbé? Ah! Wípé tó bá ń bá wa gbé, a máa coach èyí tó jábúrò, á dẹ̀ tún máa ṣiṣẹ́ ilé, a máa fún lówó. Lèmi náà bá wò pé àbá tó dẹ̀ dá ní. Nígbà tó kúkú jẹ́ wípé ìyá àti bàbá ẹ̀ ti kú. Ibẹ̀ ni mo ti wọnú ọ̀ràn yìí o. Ibẹ̀ máa ni mo ti ṣoore dáhùn.
I see. I see.
Ṣé ẹ rí nǹkan kan ní àbí ṣé ẹ detect nǹkan kan ní rárá ni?
Madam Olorunjoyin, you know one thing. This whole story is getting more and more interesting.
Ọ̀gá, ọ̀rọ̀ yóò yé mi. Kódà kò tiẹ̀ yé mi rárá.
Kò lè yé yín. Bí ó ṣe máa yé yín lọ́la. Take your time. Àsìkò ń bọ̀ tó máa yé yín. Since tẹ́ ti sọ wípé kò yé yín, màá sọ fún ọ̀kan nínú àwọn ọlọ́pàá yẹn kó wá dá yín padà síbi tán tí mo yín wá.
Ah. Hey. Ah, no. Ó máa wá dáhùn. Ah. Oore ni mo ṣe.
Damn. Kí ló ń ṣẹlẹ̀ sí mi báyìí náà? Àbí irú kí lélẹ̀ báyìí?
Ilé ayé yìí ó kún fún làásìgbò, olùrànlọ́wọ́ ò dẹ̀ sí o, àfẹlẹ́dà ẹni.
Báre wá, ibi ló wá jókòó sí ni. Oúnjẹ tí mo ṣe fún wa lórí dining now, ó máa tutù.
Mi ò jẹ mọ́.
Báre wá, bó tiẹ̀ jẹ́ two spoons, wá lọ jẹ́nu ẹ̀.
Ẹ ló dánú, mi ò jẹ mọ́, etí ń jẹ́ káwọn kọ̀ǹpútà yìí mí mi sìn.
Kí lọ dànù? Báre wá tó dẹ mọ́ wàhálà tí mo ṣe kí n tó ṣoúnjẹ yìí tán.
Mo máa ń jẹ nǹkan mi lálẹ́. Right now, ẹ lọ dánú.
Okay.
Okay. That's what he has done now.
Hands up! Gbé ọ̀bẹ yẹn dúró bó ṣe gbé dúró yẹn. Tó bá ṣe anything funny, màá fọ́n ọpọlọ ẹ̀ ká sínú omi yẹn ni. Turn. Make a turn. Ju ọ̀bẹ yẹn sílẹ̀. Tó bá ṣe anything funny, fẹsẹ̀ gbá síwájú. Move back. Má bọ̀ nbí, má bọ̀ nbí. Another. Just stay there. Ìwọ, wọ́n ní ọjọ́ gbogbo ní tòlè, ọjọ́ kan ní tòlóhùn. Ọjọ́ ìpele ni. Dúró. Ó ti ń lọ bí 5 days tí mo ti ń wá síbi lójoojúmọ́, tí mo ń wà ní ọgbà yìí látàárọ̀ dálẹ́, tí mo ń ṣọ́ ẹ. Mo ṣàmọ̀ pé ó máa gbé ìgbésẹ̀ kan tó dẹ̀ máa kó báyìí. And look at you now. Dúró. For your information, èmi ni mo pe Richard wípé kó kúrò nílé tó fi kúrò nílé. Èmi ni mo sọ fún security man pé kó kúrò nílé ni so that ó máa lè kú wá àtọmọ ẹ nìkan. And you did right. Fine. You act funny. You are a dead meat. It's okay. It's okay. Fún mi lọ́wọ́ ẹ̀. Ọwọ́ ẹ̀dá. Má ṣe mistake. I kill people like I kill hen. Move. Má bọ̀ bí. Move! Bọ́ síbí. Okay, you come.
Bàbá mi, ọmọ àjọgbẹ̀wé má jọgbẹ̀kọ, ẹwí ní sinmi ẹ̀kọ́ kì í sí nìyàn, ọmọ onílẹ̀ rẹ̀ fúrẹ́fù, ọmọ afẹ́ wíwẹ́wẹ́ sọmọ. Kí ló dé? Bàbá mi, kí ló dé tó fún mi láyè kí n bá yẹyà ìjẹ́délẹ̀? Kó lè mọ̀ pé gbàtà bá fi wíkà la fi ń sọ.
Okay. Dúró náà. Àwọn nǹkan kan wà tí ò tí ì ṣàlàyé ẹ̀ fún wa, àbí yọ̀gá. O ò tí ì sọ bí o ti ṣe rí poison tó fẹ́ lò àti bó ṣe rí cocaine tó drop sí inú shop madam.
Ọ̀gá ọlọ́pàá, ẹ má dààmú jìnnà. Ọ̀rẹ́ mi tó ń ṣiṣẹ́ ní laboratory ló fún mi ní kẹ́míkà tí máa lò. Ó dẹ̀ sọ fún mi pé ẹ̀dákẹ́dá tó bá fi kún ẹnu, ọ̀run lẹ̀rọ̀. Ṣùgbọ́n tí kokéènì tẹ́ béèrè, ẹ má gbàgbé pé ohun tí ò sí lọ́jà lọ́mọ ẹrú kì í jẹ.
Dúró, dúró, dúró ná. Gẹ́gẹ́ bí orúkọ ẹ, jẹ́ kó orúkọ ẹrú ẹ. Dúró ná, dúró. Ṣó ti gbọ́jọ? Sórí gbogbo àlàyé tó ń ṣe fún wa látàárọ̀, gbogbo ẹ̀ ló ń wọ̀ mí létí, ó dẹ̀ ń dùn mọ́ mi. Mo rí ẹbí ọmọ dáadáa kan tí wọ́n bí nílé rẹ̀ tó tún túnra ẹ̀ bí. But mind you, ìwé mímọ́ sọ fún wa, Bíbélì sọ, Quran náà sọ wípé ó dá ká máa ṣe oore. Nínú gbogbo àlàyé tó ti ń ṣe fún wa látàárọ̀, o Oore ni arábìnrin ṣe ẹ́.
Ṣé mo dúpẹ́.
Kí ló dé tó fẹ́ fi bí sùn?
Oore. Obìnrin yóò ṣọ̀rẹ́ fún mi o. Ìkà ẹ̀dá. Obìnrin tí wọ́n fi ń ṣépè fún àwọn obìnrin. Lẹ́yìn tó jókòó síbí báyìí.
Hey, shut up! How dare you address my mom like that? I'm sorry, má bínú sir.
Àmọ́ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá. Kó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ọmọ ẹ̀. Half poison tó kù. Ó wà nínú oúnjẹ bá rẹ wá. Mo ń dúró pé kó jẹ́ kó kú ni. Tí ò bá dẹ̀ tètè kú, kí n gùn pa. Káwá jọ lọ dúró níwájú ìtẹ́ ògo, níwájú Elédùmarè, kí wọ́n máa bí pé kí ló dé tó dá mi sínú ìwọ obìnrin, àti pé kí ló dé tó dá Táyé, tó dá Kẹ́hìndé, tó dá èmi Táyé sínú òkùnkùn, tó wá fi Kẹ́hìndé sínú ìmọ́lẹ̀.
Stop lying! She's lying. My name is Richard. Richard ni mò ń jẹ́.
Mr. Richard, Mr. Richard, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bójú sọ̀rọ̀ yìí.
It's okay.
And then dúró. Ta ni Táyé gangan? Ta ni Kẹ́hìndé?
Ọ̀gá, ẹ rí i pé story tí wọ́n are very very interesting.
Bẹ́ẹ̀ ni ó jàre Adé.
Ó yá, dá lóhùn.
Ọ̀gá ọlọ́pàá, èmi ni Táyé. Richard tó jókòó yìí ní Kẹ́hìndé. Inú ìyà burúkú tàdé gbàjáde ni ìyá tó bí wa ló jókòó síwájú yìí. Ìyá tó yẹ kó gbé lọ sọ́jà nínú òrùn kan sọ̀kò pa lóbìnrin.
Ọ̀rọ̀ ẹ̀ ò tí ì yé mi, ṣàlàyé lódìndí.
Títí tí mo fi lọ ṣiṣẹ́ nínú ilé arábìnrin, mi ò mọ̀ ìyá tó bí mi. Bàbá mi ò dẹ̀ fijọ́ kan sọ fún mi pé ìyá mi wà láyé. Gbogbo ohun tó máa sọ fún mi ni pé ìyá mi ti kú. Ah! Bàbá mi jìyà. Ah, ọ̀gá ọlọ́pàá, ìyà tèmi àti bàbá mi jẹ kò láfiwé rárá. Nínú ìyà yìí ni bàbá mi kú sí. Ṣùgbọ́n kí bàbá mi tó kú, ó ṣàlàyé.
Dúró tì mí.
Yes, Daddy.
Ǹjẹ́ o tiẹ̀ mọ̀dí tí mo ṣe sọ ẹ́ ní dúró tì mí?
Mi ò mọ̀, Daddy.
Ah. Sórí gbòòrò tí ìyá ẹ bí ẹ sílẹ̀ báyìí ni mo ti tẹ́wọ́ gbà ẹ́, tí mo ti ń da ẹ tọ́ títí bó ṣe dàgbà tó bó ṣe dàgbà yìí. Èkó ni mò ń lọ lọ́jọ́ náà lọ́hùn ni mo pàdé ìyá ẹ ló nítorí náà pé àwọn adigunjalè ti gbowó lọ́wọ́ òun. Mo bá ní kí n ṣàánú, mi mọ̀ wípé apanilẹ́kún ni mo gbé sígbésí ayé mi. Mo gbìyànjú, mo bẹ̀rẹ̀ sí bá ìyá ẹ̀ ṣe eré ìfẹ́. Ó gbà láti fẹ́ mi. Mo nífẹ̀ẹ́ ìyá ẹ̀, mo nífẹ̀ẹ́ jọjọ bí èèyàn ṣe nífẹ̀ẹ́ èèyàn. Mo nífẹ̀ẹ́ débi pé mo kẹ̀yìn sí gbogbo ẹbí, mo kẹ̀yìn sára torí ìyá ẹ̀. Ìyá ẹ̀ ò lóyún, mo bá wá oyún kiri. Mo náwó, mo náwó, mo nára. Dókítà náà fi dá mi lójú pé ìyá ẹ̀ ṣì máa padà bímọ. Lọ́jọ́ ọjọ́ kan níyà ẹ̀ wá bá mi tó ní òun fẹ́ fi òwò epo rọ̀bì, òun fẹ́ fọ̀nà ẹ̀ hàn mí. Owó wa lè pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ó bá gbé ọkùnrin kan lẹ́yìn wá bá mi. Èmi ò mọ̀ pé ọkọ ìyá ẹ̀ ni. Ó tán o, ó tán o. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í gbowó lọ́wọ́ mi wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Tówó fẹ́ẹ̀ tán. Kò pẹ́ níyà ẹ̀ bá pè mí, ló bá ní owó tá à ń ná owó sí ó ti fẹ́ dòun, àmọ́ à ń láti lọ wá mílíọ̀nù 8, mílíọ̀nù 8. Mo ṣa gbogbo owó jọ, mo ta lé, mo tọ̀nà, mo ta mọ́tò. Owó pé kété tán gbowó yìí ni mo ti rí ìyá ẹ gbẹ̀yìn. Ìgbà tí ìyá ẹ máa pè mí sí, ó láwọn alágbèédá wọ́n ti gbé òun dá o, wọ́n ti gbowó lọ́wọ́ òun. Mo ní owó tí wọ́n gbọ́, èmi rè láyé mi. Aago tó fi pè mí mo pé kò gbé mọ́. Ń gbọ́ pé ó tiẹ̀ wá kú pátá. Mi ì mọ̀ bí tẹ máa wá ìyá ẹ̀ sí mọ́. Àtòun àtọkùnrin tó gbé wá ọkọ ẹ̀, mi ò rẹ́ni kankan. Àsìkò tí màá tún gbóhùn ìyá ẹ̀ ló bá sọ fún mi pé òun lóyún. Àmọ́ o, nígbà tó ń bá bímọ wàá jẹ́ kí n gbọ́, màá mọ ibi tó ń bá wà. Ìgbà tó bímọ ó ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ó pè mí, ó júwe hospital tí ó wà fún mi. Ìgbà mo débẹ̀, mi ò bá ìyá ẹ̀. Ìwọ ni mo rí tán wẹ̀ lólóóló tán gbé sínú apẹ̀rẹ̀. Mo ní ha, ìyá dà, wọ́n ló ti lọ. Omi léròrò sí mi lójú, omi léròrò sí mi. Mo ní èmi tó òwúrò. Ẹni tó jẹ́ nọ́ọ̀sì àgbà ń bẹ̀, mo rò pé àánú ṣe ó bá súnmọ́ mi. Ó ní ẹ wo, méjì níyàwó yín fi ọmọ ìbí o, àmọ́ ọkùnrin kan tí wọ́n jọ wá ti gbé iye ọkùnrin ibẹ̀, ó ti gbé lọ o, eléyìí ló gbé jù lẹ̀ o, ó kọ̀wé lé o. Dà, mo wá gbé ẹ, mo wà ẹ máyà wípé tọ́lọ́run bá ṣe tí wọ́n lè dúró tì mí, wàá sanjọ́ fún mi gbogbo ìyà tí màmá ẹ fi jẹ mí. Àmọ́ ẹ rí mi báyìí, ẹ rí kòkòrò jẹ́ kí n ráyè jobi tó gbó. Àṣé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà òfo ọjọ́ kejì ẹja ni. Wọn ò ní jẹ́ kí n tún rójú ráyè jẹ wọ́n mọ́ tí mo ṣe wàhálà lé lórí.
Daddy, ẹ dẹ̀ mọ̀ gbogbo ilé láti jọ yìí, ẹ dẹ̀ sọ nǹkan kan.
Mi ò fẹ́ sọ fún ẹ ni, mi ò fẹ́ sọ kí n máa bá ẹ lọ́kàn jẹ́, torí tí etí ò bá gbọ́yìn kì inú kì í bàjẹ́.
Daddy, ìgbésẹ̀ wo lẹ wá gbé gangan?
Ìgbésẹ̀ wo ni mo fẹ́ gbé nígbà tèmi ti mọ̀ wípé tó ọmọ borí owó.
Daddy, táwa lóbìnrin tẹ́ pè ní ìyá mi gangan?
Èèyàn adé Ọlọ́run ò jọ yín. Àdúgbò ọmọlẹ́nà ló kọ́lé sí, èmi ò mọ̀ bẹ́ẹ̀.
Daddy mi, mo mọ̀ pé jọ́ kan ẹni tó kú àtẹni tó nù wọ́n ṣáà máa pàdé. Ṣùgbọ́n ọjọ́ tí bá mú ẹni tó bí mi lọ́mọ. Anyway, àlàáfíà yín ló jẹ mí lógún. Kára yín yá, oúnjẹ ọmọ kó má kúrò lẹ́nu yín, Daddy.
Nígbà wo ni ó rojú rẹ̀ ìlú mi, Jerusalem ìlú ògo.
Mummy, mummy, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Mommy, say something. Ṣé lóòótọ́ ni?
It's okay. It's okay. It's okay, mister.
Oga, I can't just believe this. Every story is getting more interesting and interesting. Wow.
Yes.
Madam, ṣé òótọ́ ni àlàyé tí arábìnrin yìí ṣe? Mo mì pé kí ni reason tẹ́ ṣe gbé Kẹ́hìndé fún bàbá ẹlòmíì nígbà tó jẹ́ pé bàbá Dúró tó jẹ́ Táyé is the same person tẹ́ lóyún ìbejì fún?
Talk, talk, say something. Hey, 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 hey. Ṣé mo bí táwa?
Okay, I'm sorry, sir. Mr. Kennedy, take it easy, shall we?
Ẹ wò, ọ̀rọ̀ tí wàá tó sọ báyìí. Ṣé rí ẹ wo ọ́fíìsà, kò kí ń ṣe Kájọgbọ́lá nìkan ni mo bá àwọn méjèèjì fún. Èyí tó jẹ́ ti Kájọgbọ́lá tó jẹ́ Táyé, òun ni mo gbé fún.
How come?
Ní ọjọ́ tí mo lọ bá Kájọgbọ́lá nílé, tí mo lọ gba gbogbo nǹkan tó kù lọ́wọ́ ẹ̀, àwa jọ ní àjọṣepọ̀ lẹ́yìn tí mo wá padà délé.
Àtijẹ́ lọ́nà o, wọn ò lè bá wa.
Gbọ́nà baby, báwo ló ṣe ṣe ná? ₦8 million. Ah! Ọpọlọ yìí ti pọ̀ jù.
Máa wò ẹ́, o rọ́kọ́ lọ́wọ́ mi, o ràdà lọ́wọ́ mi, o tún wá béèrè pé ṣóko ni mò ń lọ ní àbódò. Gbogbo nǹkan tó ń dowó lọ́wọ́ ẹ̀ pátápátá báyìí ni mo gbà. Sórí tí ò dowó lọ́wọ́ ẹ̀, ó di document ilé àti ilẹ̀. Mo tún wá ṣe pabambarì, mo sọ di arọ tí kò lè rìn, mo sọ di àdàbà tí kò lápá.
Ìwọ náà mọ̀ padà bá tí ó lápá, kò síbi kankan tó ń fò lọ.
Of course.
This call for celebration, baby.
Really?
Wo jẹ́ àti ẹ̀kọ́kọ́ pa owó yẹn àti gbogbo àwọn document tí náà. Ẹ ká kọ́kọ́ lọ celebrate ẹ̀ náà. Ṣó yẹ? So gbogbo àdàbà ẹ̀ tí kò lè fò yẹn, ẹ àwa lè ná owó, à lè bá fi fò.
Ẹ báwo la ṣe wá fẹ́ celebrate àti pé níbo?
Inú ilé of course, níbo la tún fẹ́ celebrate ẹ̀?
Oh, serious?
Ọmọ ọjà lọ yìí lọ sí gbogbo dídán díẹ̀ ká tó máa.
Oh, Jesus.
Wow. Wow.
Go on.
Lẹ́yìn oṣù 2, mo wá rí wípé mo ti lóyún. Ah, ó ṣàjẹ́ ìyàlẹ́nu fún mi. Mo wá pe àwọn méjèèjì, mo wá sọ fún wọn pé mo ti lóyún. Mo wá padà sọ́dọ̀ Mákindé pé ká jọ máa gbé torí ìwà já igba já igba tá a ṣe káàkiri tó ń dowó ńlá fún wa ńgbà yẹn, ó jẹ́ kí n jókòó sọ́dọ̀ Mákindé. Nígbà tó yá, mo lọ ṣe scan, ni wọ́n bá sọ fún mi pé oyún okùn mi pé ìbejì ni. Ah, lọ́kàn mi bá tún balẹ̀. Mo wá lọ bá ọ̀rẹ́ mi tó jẹ́ dókítà wípé báwo la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ilẹ̀ yìí o. Òun ló wá sọ fún mi wípé kí n tiẹ̀ bímọ náà, pé tí ta bá gbóhùn ìyá, ta bá gbóhùn ọmọ, pé àwa mọ nǹkan tá a máa ṣe sí i. Lọ́jọ́ tí mo wá bímọ.
Ìyá àbèjì, má bínú kí mo gbé ẹ kúrò ní ward. Mo mọ̀ pé mo stress ẹ, but má bínú sí mi. Mo ní láti bá ẹ sọ àwọn ọ̀rọ̀ kan ni, etí méjì ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́.
No problem.
Sórí mo ti ṣe test lórí àwọn ọmọ yẹn. Mo dẹ̀ find out pé bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló àwọn ọmọ méjèèjì o. Yeah. Léyìí tó já sí wípé Kájọgbọ́lá ló nìkan, Mákindé ló ní kejì.
How possible?
It is very possible, though logical. Màá ṣàlàyé fún ẹ. Fún àpẹẹrẹ, irú obìnrin tó bá ti ń wá ọmọ látọjọ́ tó ti pẹ́, tó wá ti lo several medications nípa à ń wá ọmọ yìí náà ni o, ó wá lọ from one man to the other and you go on like that. Possibility wà kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí. Fún àpẹẹrẹ, irú obìnrin tó bá wà fertile, kó wá lọ lájọṣepọ̀ pẹ̀lú ọkùnrin kan tó produce ẹyin méjì, ìkan nínú àwọn ẹyin yẹn wá hatch. Láìpẹ́ síra wọn, ó tún wá lọ meet ọkùnrin míì. Possibility wà fẹ́yìn kejì yẹn náà kó ṣe kí ni kó hatch. Ó dẹ̀ mọ̀ pé fertile eggs ni wọ́n o. Ó lè má yẹ, but ó ti yẹ bó ṣe máa ń sábà ṣẹlẹ̀ nìyẹn. Torí pé irú òun wọ́pọ̀ láàárín àwùjọ wa. But when you go overseas, wàá rí káàkiri several cases ló máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Sórí irú nǹkan báyìí Ló máa ń result sí situation ẹ̀ yìí, and we call it heteropaternal superfecundation. My mind me, medical term ni. And if you think you're not clear enough, you can Google it. Lọ Google twins with two fathers. Then wàá ní better understanding nínú nǹkan tí mo ṣàlàyé fún yín.
So ọkùnrin méjì ni mo lóyún fún at a time.
Yes, but ìyẹn ò ṣe pàtàkì báyìí o. Ètò wà very important ni pé bá ṣe máa explain fún wọn ni. But mo recall pé oní Mákindé ò sí around, àbí?
Bẹ́ẹ̀ni.
Okay, this is what we'll do. Wàá pe Kájọgbọ́lá báyìí, wàá yọ̀ fún pé o ti bímọ. Tó bá ti ṣe yẹn, èmi á kàn draft letter kan ṣá. Tàbá ti arrange ọmọ kejì sínú ward kan, ṣọmọ àdé sọ síbẹ̀ pé torí ò fẹ́ jègún mọ́yán ló ṣe gbọ́ ọmọ ẹ̀ fún. And that's it.
Okay, ẹ ṣé doctor. But problem díẹ̀ wà o.
Kí tún ni?
Báwo la ṣe fẹ́ mọ̀ èyí tó jẹ́ ti Kájọgbọ́lá àti tó jẹ́ ti Mákindé nínú wọn?
I think that's where DNA comes in.
DNA?
Yes.
Ha. Doctor, báwo ni mo ṣe fẹ́ explain? Èèyàn tí mi ò bá gbé, báwo ni mo ṣe fẹ́ máa.
You don't bother about that. Èmi á handle yẹn. Torí tó bá ti pe Kájọgbọ́lá, ṣé mo pa fi ìdùnnú wá hospital? Èmi á dẹ̀ cook up story kan. Màá ní ọmọ ẹ̀ ńkọ́ o, ó ní issue ta need blood sample ẹ̀ láti trash. Ṣé mo pé bàbá ọlọ́mọ ni, inú àdó á sáré fílẹ̀ gladly. Tí mo bá dẹ̀ ti gba ẹ̀jẹ̀, màá rọ̀ ọ̀nà ẹ̀ lórí ọmọ. Á dẹ̀ mú èyí tó jẹ́ ti Mákindé àti èyí tó jẹ́ ti Kájọgbọ́lá, and we're sorted. But you know what, yeah? Sori, the easiest way out of this scenario ni pé kí àwọn méjèèjì nǹkan kó kó wọn fún Mákindé. But you and I know who Kájọgbọ́lá is. Kò ní take it easy rárá. Torí bẹ́ẹ̀ bá ṣe ṣe yìí pé kó gbé ọmọ tiẹ̀ nǹkan ó dáa, àti wípé kò dáa kéèyàn gbọ́mọ bà fọ́ṣùn torí wàhálà ọjọ́ iwájú pàápàá.
Ẹ ṣé doctor.
Iyùn máa ń dààmú ara ẹ jókòó. Àmọ́ ṣá o, àmọ́ ṣá o, balance hospital ló ṣe pàtàkì o.
Ah, I trust me.
And you yourself, you have to be very careful. Ṣùgbọ́n kò dẹ̀ take care ẹ, ṣùgbọ́n.
Ohun tó wá jẹ́ kí n gbé ọmọ fún Kájọgbọ́lá ni wípé ó máa ń sọ ọ̀rọ̀ kan. Ó ní pé ọmọ borí owó, ọmọ borí ọlá, ọmọ borí ọlà. Statement ẹ̀ yìí ló jẹ́ kí n wá fi bò wípé kí n gbé ọmọ yẹn fún, torí pé kò mọ̀jọ́ ọmọ lọ, ó dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ púpọ̀. Ni mo bá fi gbé èyí tó jẹ́ títí ẹ̀, ni mo bá gbé fún tó jẹ́ Táyé, èmi bá gbé Kẹ́hìndé tó jẹ́ Richard.
Àṣé ẹranko ni wọ arábìnrin. Inú máa jìyàn. Ìyẹn ni pé ẹranko lásán lásán lẹni tẹ́mi ń pè lábúrò mi. Apanilẹ́kúnjayé ni ẹ́. Ó dẹ̀ pa gbogbo àìmọye èèyàn torí kó bá lè ní owó tiẹ̀ tí wà lára láìsí tàbí ṣùgbọ́n. Wọ́n ló pa Mákindé. Yes! Ìwọ ló pa Mákindé. Kí ló ṣe fẹ́ defend ara ẹ̀ níwájú Ọlọ́run tí ẹ bá dán? Arábìnrin. Oh, honestly, you are a disgrace to the family. Kí ló dé? Ó wá ṣe gbogbo ẹ̀ pátápátá, ó tún fi bàtọ̀ ọmọ ẹ̀ láyé jẹ́. Oh God, oh God, oh God. Tọmọ yìí nìkan ló dùn mí. Nítorí wípé ó ṣe ìdájọ́ lọ́wọ́ ara ẹ̀. Bẹ́ẹ̀ òfin ò dẹ̀ mọ̀ wípé mo fẹ́ gbèjà ara mi. Gbogbo ẹnikẹ́ni tó bá ti tọwọ́ bọ ìdà òfin lójú, ó di dandan kí ìdà òfin gé. Oh. Anyway, Agbe, arrange tìyá àtọmọ bí wọ́n ṣe máa dé court. But advice mi sí wọ ọmọ ni wípé kó wá good lawyer, bóyá orí ẹ lè bẹ iṣẹ́ láti bẹ koríko ẹyọ. Ah, ìyàn adé, ìyàn adé tó ń fọ̀sán dènìyàn, tó ń fòrú dẹranko.
Ọ̀gá, ẹ rí wípé story yìí ó wà really really interesting.
Bẹ́ẹ̀ ni ó jàre Agbe, ṣùgbọ́n ó kàn jẹ́ pé bí ó ṣe dùn ún kọ tó fún gbogbo àwọn kọ̀tànkọ̀tàn tí wọ́n mọ ìtàn kọ.
Bẹ́ẹ̀ náà ni ó kàn létí gbogbo ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ sí. Take them away.
Ẹ jọ̀ọ́, Commissioner, is there anything you can do in your office? Ṣé mo tó kọ́ máa mímì lọ, èmi lẹ́lẹ́ṣẹ̀ lẹ̀ yìí, kọ́ máa mímì lọ, kọ́ bá mi fi Táyé lulú mi sílẹ̀, kóhun àti Kẹ́hìndé kọ́ jọ máa ṣọ̀rọ̀ ilé ayé wọn, kọ́ máa mímì lọ, ẹ jọ̀ọ́.
Madam, ṣẹ́rí èyí tẹ́ ń sọ yẹn, ilé ẹjọ́ ló máa decide.
Òye ọ̀rọ̀ mi kò lè yé ní kankan. Òye ọ̀rọ̀ mi òye Ọlọ́run. Òye ọ̀rọ̀ mi, kí ni ká ti gbọ́ o? Sábàbí ni òye ọ̀rọ̀ mi, sábàbí ni òye ọ̀rọ̀ mi. Òye ọ̀rọ̀ mi kò lè yé ní kankan. Òye ọ̀rọ̀ mi òye Ọlọ́run. Òye ọ̀rọ̀ mi, kí ni ká ti gbọ́ o? Sábàbí ni òye ọ̀rọ̀ mi, sábàbí ni òye ọ̀rọ̀ mi. Má jẹ́ ń jẹ oúnjẹ ọ̀rọ̀, má jẹ́ ń jẹ oúnjẹ ẹ̀gbin, má jẹ́ ń jẹ oúnjẹ ìwọ̀sí. Pèsè fún mi o, má jẹ́ ń jẹ